Kò ń ṣe ọjọ́ Pentecost nìkan ńlẹ̀ àwọn èèyàn gba ẹ̀mí mímọ́ o, rárá. Ó kàn jẹ́ pé ó jẹ́ ìgbà àkọ́kọ́ táwọn èèyàn gba ẹ̀mí mímọ́ ni. A rí nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì tó jẹ́ wípé ó jẹ́ ìtàn ìgbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ẹsẹ̀ bẹ̀rẹ̀. A rí ẹ̀ẹ̀mẹ́ta mìíràn nínú ẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn tún gba ẹ̀mí mímọ́.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. A gbé orúkọ yín ga, a yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá là. A dúpẹ́ nítorí wípé ẹ fún wa ní ẹ̀mí yín náà láti tọ́ wa sọ́nà àti láti fi ọ̀rọ̀ yín yé wa, láti tan ìmọ́lẹ̀ sínú ayé wa. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye lẹ́ẹ̀kan sí o. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó gbòòrò, kí ó gbilẹ̀ lọ́kàn wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Òní náà ni a ó mú ẹ̀kọ́ yìí wá sí ìparí. Ìyẹn ni àkórí ẹ̀kọ́ tí a ti ń ṣe ní bí ọjọ́ 9 sẹ́yìn, tó ní í ṣe pẹ̀lú àlàyé ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pentecost. Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà nínú ẹ̀kọ́ yìí, ni mo ti tọ́ka sí àwọn ibòmíràn tó jẹ́ wípé tí àwọn èèyàn tún ti gba ẹ̀mí mímọ́. Nítorí pé kò ń ṣe ọjọ́ Pentecost nìkan ńlẹ̀ àwọn èèyàn gba ẹ̀mí mímọ́ o, rárá. Ó kàn jẹ́ pé ó jẹ́ ìgbà àkọ́kọ́ táwọn èèyàn gba ẹ̀mí mímọ́ ni. A rí nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì tó jẹ́ wípé ó jẹ́ ìtàn ìgbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ẹsẹ̀ bẹ̀rẹ̀. A rí ẹ̀ẹ̀mẹ́ta mìíràn nínú ẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn tún gba ẹ̀mí mímọ́. Tá bá wá wo nǹkan tó ṣẹlẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan tí àwọn èèyàn gba ẹ̀mí mímọ́, a ó rí nǹkan tí ó túmọ̀ sí àti nǹkan tó yẹ ká retí tí a máa sọ pé èèyàn gba ẹ̀mí mímọ́. Nítorí náà, a ó wo ìgbà mẹ́ta: ìkíní, èkejì àti ẹ̀kẹta. Ìkíní ó ní ìgbà ti Fílípì ìwàásù, ẹ jẹ́ á pè ní ìwàásù Fílípì ní Samaria. Ìwàásù Fílípì ní Samaria. Èkejì, nínú ìwàásù Pétérù ní Kesaria, nínú ilé nílé kí lorúkọ ẹ̀, Kọ̀nílíù. Àìkẹta ó ní ìwàásù Pọ́ọ̀lù ní Éfésù. Ìgbà mẹ́ta yẹn a rí i pé àwọn èèyàn tún gba ẹ̀mí mímọ́. Eléyìí wà nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì, ẹ jẹ́ á pè ní Ìṣe Àpọ́stélì orí kẹjọ lélẹ́yìí wà. Eléyìí wà ní Ìṣe àwọn Àpọ́stélì. Nǹkan kan náà ni o, Ìṣe Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì, ìwé kan náà ni. Ìṣe àwọn Àpọ́stélì orí kẹwàá lélẹ́yìí wà. Eléyìí wà ní Ìṣe àwọn Àpọ́stélì orí 19. Nítorí náà a ó kà nínú àwọn abala kọ̀ọ̀kan tí a kọ sókè yìí. Ẹ já kọ́kọ́ lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí kẹjọ yẹn, ká wo ibi tí àwọn èèyàn ti gba ẹ̀mí mímọ́. Ní orí kẹjọ yẹn, Fílípì, ọ̀kan nínú àwọn ọmọlẹ́yìn Jésù, kò ń sí àpọ́stélì ṣùgbọ́n ọmọlẹ́yìn Jésù ni, nítorí pé ó jẹ́ ọ̀kan nínú àwọn díákónì tí a yàn nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí kẹfà. Ó ti lọ sí Samaria, ó ti lọ wàásù. Lẹ́yìn ìgbà tó wàásù fún wọn tán, tí àwọn ará Samaria tán gba Jésù Kristi Olúwa àti Olùgbàlà wọn, kí ni nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn ránṣẹ́ sí Jerusalem láti rán àwọn àpọ́stélì kí wọ́n lè wá gbọ́ lé wọn lórí, kí wọ́n lè gba ẹ̀mí mímọ́. Ẹ já wo ẹsẹ̀, ẹ já kà láti ẹsẹ̀ ìkẹjọ, orí kẹjọ ẹsẹ̀ kẹjọ. Ó ní pé ayọ̀ púpọ̀ sì wà ní ìlú náà, ṣùgbọ́n ọkùnrin kan wà tí à ń pè ní Símónì, tí máa ń jẹ́ oṣó ní ìlú náà, tí máa ń jẹ́ kí ẹnu ya àwọn ará Samaria. A máa wí pé ènìyàn ńlá kan ni òun. Oṣó tí wọ́n ń sọ yẹn kò ń ṣe bí oṣó àti àjẹ́ tá a mọ̀. Ó kàn yẹn pé wọ́n pe ọ̀rọ̀ yẹn ní oṣó ni, bí alálùpàídà ni. Òun lọkùnrin tá à ń sọ yìí tí wọ́n ń pè ní Símónì yẹn, alálùpàídà Òun ni àwọn pidánpidán, àwọn magician, òun ni ẹni tá à ń sọ yẹn. Já tẹ̀síwájú. Ó ní nínú ẹsẹ̀ 10, ó ní pé ẹni tí gbogbo wọn bọlá fún, àti èwe àti àgbà, wọ́n wí pé ọkùnrin yìí ní agbára Ọlọ́run tí à ń pè ní ńlá. Òun ni wọ́n sì ń bọlá fún nítorí ọjọ́ pípẹ́, nítorí pé ó ń ṣe oṣó sí wọn, yẹn ni pé ó máa ń pa oríṣiríṣi idán fún wọn. Nítorí náà wọ́n bọ̀wọ̀ fún wọn, wò pé òun ló lágbára jù ní agbègbè yẹn. Ẹsẹ̀ 12, ó ní pé ṣùgbọ́n nígbà tí wọ́n gba Fílípì gbọ́, ẹni tí ń wàásù ìhìnrere ti ìjọba Ọlọ́run àti orúkọ Jésù Kristi, a baptisi wọn àti ọkùnrin àti obìnrin. Ẹsẹ̀ 13 yẹn gan mú un lọ. Ó ní pé Símónì fúnra rẹ̀ sì gbàgbọ́ pẹ̀lú nígbà tí a sì baptisi rẹ̀, ó sì ń bá Fílípì jókòó, ó ń wo iṣẹ́ àmì àti iṣẹ́ agbára tí ń ti ọwọ́ Fílípì ṣe, ẹnu sì yá. A ó rí i pé ń bẹ̀ yẹn, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní wípé ẹni tá à ń sọ yìí ó gbàgbọ́ lẹ́yìn ìgbà tí Fílípì wàásù, ó gbàgbọ́. Ìyẹn ni pé lẹ́yìn wàásù Fílípì ó di onígbàgbọ́. Ó wá jókòó pẹ̀lú Fílípì, ó ń wo àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tọ́lọ́run ń gba ọwọ́ Fílípì, tọ́lọ́run ń gba ọwọ́ rẹ̀ ṣe. Ẹ jẹ́ ká wá wo, ẹ jẹ́ ká fò díẹ̀, ká fò àwọn ẹsẹ̀ bíi mélòó kan, ká lọ sí ẹsẹ̀ 18 yẹn, ní ẹsẹ̀ 18. Ó ní nígbà tí Símónì sì rí i pé nípa gbígbé ọwọ́ léni à ń ti ọwọ́ àwọn àpọ́stólì fi ẹ̀mí mímọ́ fúnni, ó fi owó lọ̀ wọ́n. A ó rí i pé níbẹ̀ yẹn, ó rí i pé àwọn àpọ́stélì tí wọ́n ń sọ níbẹ̀ yẹn, òun náà ni àwọn Pétérù àti Jòhánù tí wọ́n rán lọ síbẹ̀ láti lọ gbé ọwọ́ lé àwọn tó ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́. Ó wá sọ pé lẹ́yìn ìgbà tí wọ́n bá gbọ́wọ́ lé àwọn èèyàn, Símónì rí i pé àwọn èèyàn ó gba ẹ̀mí mímọ́. Báwo ni Símónì ṣe mọ̀ pé àwọn èèyàn gba ẹ̀mí mímọ́? Nítorí pé ẹ̀mí mímọ́ ò sáà ṣe é fojú rí. Bíbélì sọ fún wa wípé Símónì rí wípé tí wọ́n bá ti gbọ́wọ́ lé àwọn èèyàn, wọ́n ń gba ẹ̀mí mímọ́. Ìdí ẹ̀ ni wípé ó ní láti jẹ́ pé nǹkan kan wà tó ń jẹyọ ní ara àwọn tó jẹ́ wípé wọ́n gbọ́wọ́lé nìyẹn. Nínú kó jẹ́ wípé ó gbọ́ nǹkan tí wọ́n ń sọ tàbí ó rí nǹkan tí wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ ni Símónì ṣe lè mọ̀ wípé, torí ẹni tá à ń sọ yìí kò ń ṣe kí bóyá ìránṣẹ́ Ọlọ́run kan ńlá bákan, ẹni tó ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ ni. Ṣùgbọ́n ó rí, ó sì jókòó ńbẹ̀, ó ń wò wọ́n. Ó rí wípé tí wọ́n bá ti gbọ́wọ́lé àwọn èèyàn, ẹ̀mí mímọ́ máa ń bà lé wọn. Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn nǹkan yẹn. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 19 yẹn, ẹsẹ̀ 19. Ó ní ó wí pé ẹ fún èmi náà ní agbára yìí pẹ̀lú, kí ẹnikẹ́ni tí mo bá gbé ọwọ́ lé kí ó lè gba ẹ̀mí. Ṣé rí báyẹn? Ẹ jẹ́ ń ka ẹsẹ̀, ẹ jẹ́ ń tún ẹsẹ̀ 18 kà yẹn ní ẹsẹ̀ 18. Ẹ máa wá kà wọ ẹsẹ̀ 19. Ó ní nígbà tí Símónì sì rí i pé nípa gbígbé ọwọ́ lé ni à ń ti ọwọ́ àwọn àpọ́stélì fún ẹ̀mí mímọ́ fúnni, ó fi owó lọ̀ wọ́n. Ó wí pé ẹ fún èmi náà ní agbára yìí pẹ̀lú, kí ẹnikẹ́ni tí mo bá gbé ọwọ́ lé kí ó lè gba ẹ̀mí mímọ́. Ǹjẹ́ rí báyẹn? Ó fowó lọ̀ wọ́n. Kí ni ìdí ẹ̀ tó fi fowó lọ̀ wọ́n? Ìdí ẹ̀ ni wípé ẹni tá à ń sọ yìí ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ ni. Ọ̀nà kan péré tó mọ̀ wípé èèyàn fi lè rí nǹkan tó bá wúlò láti gbà, ó ní pé kéèyàn rà. Ọ̀nà kan péré tó mọ̀ nìyẹn. Nítorí náà ẹ má jẹ́ kí á bú sínú Símónì jù, nítorí pé nǹkan tó mọ̀ ní ó ṣẹ̀dọ̀ onígbàgbọ́ tuntun ni. Fún òun tó o bá fẹ́ gbàgbára, wà á nílò láti fowó sílẹ̀, nítorí pé ọkàn rẹ̀ ò tí ì yí padà. Ìyẹn ni pé ìrònú rẹ̀ ò tí ì yí padà jàre. Lóòótọ́ lóòótọ́ ó ti gbàgbọ́, torí pé bẹ́ẹ̀ sọ fún wa pé nígbà tó gbọ́ ìwàásù Fílípì ó ti gbàgbọ́, ṣùgbọ́n ìrònú rẹ̀ bí ìrònú aláìgbàgbọ́ náà sì ni. Ọ̀pọ̀lọpọ̀ náà ló sì máa ń wà ní ipò yẹn lónìí, tó jẹ́ wípé wọ́n ti gbàgbọ́ lóòótọ́, ṣùgbọ́n ìrònú wọn bí ìrònú aláìgbàgbọ́ ni. Àbẹ́mọ̀ pé nǹkan tó náà fẹ́ ṣe ni wípé ó fẹ́ fowó lẹ̀, ó fẹ́ tap into the anointing pẹ̀lú owó. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ náà sì máa ń ṣe lónìí nìyẹn. Wọ́n á mú owó wá sọ pé I tap into the anointing pẹ̀lú owó yìí, wípé kémi náà gba àmì àfàmì òróró yàn, tàbí kí wọ́n gbọ́wọ́ lé mi lórí, ẹ bá mi fowó ìgbàdúrà. Nǹkan tó náà ń ṣe nìyẹn. Ṣùgbọ́n ká lè mọ bírú nǹkan bẹ́ẹ̀ ṣe burú tó àti bó ṣe tako ìfẹ́ Ọlọ́run tó, ó jẹyọ nínú bí inú Pétérù bó ṣe ru sínú sí irú ìwà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wo ìhà tí Pétérù kọ sí. Tá bá kà síwájú, tá bá kà, ẹ jẹ́ wá wo ẹsẹ̀ 19. Ó ní wípé, ó wípé ẹ fún èmi náà ní agbára yìí pẹ̀lú, kí ẹnikẹ́ni tí mo bá gbọ́wọ́lé kí ó lè gba ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n Pétérù dá lóhùn wípé kí owó rẹ ṣègbé pẹ̀lú rẹ, nítorí tí ìwọ rò láti fi Owó ra ẹ̀bùn Ọlọ́run. Ìwọ kò ní ipa tàbí ìpín nínú ọ̀ràn yìí, nítorí ọkàn rẹ kò ṣe déédéé níwájú Ọlọ́run. Mo mọ̀ pé nǹkan tí Pétérù sọ yẹn ó ti pọ̀ jù. Ìdí ẹ̀ ni wípé kò sí pọ̀kàn rẹ̀ ò ṣe déédéé níwájú Ọlọ́run o. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tẹ́ni ìgbàgbọ́ ṣẹ̀yìn kí gbàgbọ́ ò ṣe é fojú rí. Ìgbà tẹ́ni ìgbàgbọ́, Pétérù ò sí ń bẹ̀, Fílípì ló wà ń bẹ̀. Nítorí náà lẹ́yìn ìgbà tí wọ́n ti gbàgbọ́ ni wọ́n ẹ̀sẹ̀ rán Fílípì àti Jòhánù wá láti wá gbọ́ wọlé wọn. Nítorí náà ọ̀nà kan tí Pétérù fi lè mọ̀ wípé bóyá ẹni báyìí ló ti gbàgbọ́ nínú yín o tàbí ẹni báyìí ni ò tí gbàgbọ́ ni pé yóò wo ìwà wọn. Ìwà ẹni tá a sì ń sọ yìí kò ń ṣèwà tó fi hàn pé èèyàn ti gbàgbọ́. Nítorí náà irú ìwà tó ń hù yìí kò ń ṣèwà onígbàgbọ́, ìwà aláìgbàgbọ́ ni. Ìwà aláìgbàgbọ́ ni. Nítorí náà nǹkan tí mo fẹ́ fàyọ jù ń bí báyìí ò ní pé mo fẹ́ ká rí wípé nípa ìgbọ́wọ́lé ń bí báyìí àwọn èèyàn gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Lóòótọ́ kò sọ wípé wọ́n fèdè fọ̀, ṣùgbọ́n a rí i pé nǹkan kan wà tó jẹ́ pé ó ṣe é rí tàbí ó ṣe é gbọ́ tó ṣẹlẹ̀ sí wọn tó fi di wípé Fílípì, tó fi di pé Símọ́nì tó ẹsẹ̀ gbàgbọ́, Símọ́nì alálùpàyídà yẹn, ó rí wípé nǹkan yìí ó jẹ́ ìyàlẹ́nu débi wípé ó mú owó jáde láti lè sọ pé màá ra kinní yìí, tó wáyé pé owó ni yóò jẹ́ o, màá ra kinní yìí. Nítorí náà nípa ìgbọ́wọ́lé a rí i pé nǹkan yẹn ṣẹlẹ̀, ṣùgbọ́n kò sọ fún wa wípé bóyá wọ́n ń sọ èdè ibòmíràn tàbí wọ́n ń sọ èdè orílẹ̀-èdè mìíràn, kò sí nǹkan tó sọ bẹ́ẹ̀, tó sọ bẹ́ẹ̀. Nítorí náà ẹ jẹ́ wá lọ sí ìwé Ìṣe Àpọ́sítélì orí 10. Ẹ jẹ́ lọ sí ọ̀dọ̀ àwọn ilé Kọ̀nílíù ní Kìsáríà. Ìwé Ìṣe Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 44 yẹn ní ẹsẹ̀ 44. Ó ní pé bí Pétérù sì ti ń sọ̀rọ̀ wọ̀nyí ní ẹnu, ẹ̀mí mímọ́ bà lé gbogbo àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ náà. Ṣẹ̀rí báyìí, ó ní pé bí Pétérù ti ń sọ̀rọ̀ lẹ́nu, kí ló ṣẹlẹ̀? Ẹ̀mí mímọ́ bà lé wọn. A ó rí i pé nínú ìwé Ìṣe Àpọ́sítélì orí kẹjọ yìí, kí ni nǹkan tó ṣẹlẹ̀ kí wọ́n tó gba ẹ̀mí mímọ́? Ìgbọ́wọ́lé, ìgbọ́wọ́lé. Nítorí náà nípa ìgbọ́wọ́lé, wọ́n lè gbọ́wọ́lé ènìyàn kí èèyàn gba ẹ̀mí mímọ́ kó sì bẹ̀rẹ̀ sí fèdè tuntun sọ̀rọ̀. Ó ṣeé ṣe nípa ìgbọ́wọ́lé. Níbí báyìí kò sí ìgbọ́wọ́lé nínú ilé yìí. Kí ló ṣẹlẹ̀? Ìwàásù lásán ni, ìwàásù lásán ni wọ́n ń wàásù. Torí pé nǹkan tó yẹ ẹsẹ̀ yẹn sọ fún ọ ní pé Pétérù sì ti ń sọ ọ̀rọ̀ wọ̀nyí lẹ́nu, kò tiẹ̀ tí ì pè wọ́n wípé ta ló fẹ́ fa yẹ́ fún Jésù nú yín o. Níwọ̀n ìgbà tá a ti wàásù tán báyìí kò tí ì sọ, kò ń ṣe pé nǹkan yẹn ò tọ́ o, ṣùgbọ́n kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ bí báyìí nìyẹn. Kò tiẹ̀ tí ì sọ gbòòyàn, kò tiẹ̀ tí ì mọ èyí tí ó yẹ pé ọkàn rẹ̀ ti yí padà. Ní ìdí ẹ̀ ni wípé Ọlọ́run ti pèsè ọkàn wọn kó tó di pé ó ń wàásù. Tá bá ka ìtàn rẹ̀ láti ìbẹ̀rẹ̀, èkíní. Èkejì ó ní wípé Ọlọ́run rí ọkàn. Ṣé ẹ mọ̀ wípé ẹ wá síwájú, ẹ nawọ́ yín sókè, ẹ wí tẹ̀lé mi tá a máa ń sọ yẹn fún ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Téèyàn bá ti gbàgbọ́, Ọlọ́run ti mọ̀, Ọlọ́run ti rí lọ́kàn rẹ̀ pé ẹni báyìí ó ti gbàgbọ́. Nítorí náà Ọlọ́run rí i pé wọ́n ti gbàgbọ́, wọ́n ti ṣe tán láti gba ẹ̀mí mímọ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi kún wọn fún ẹ̀mí mímọ́. Báwo la ṣe mọ̀ pé wọ́n kún fún ẹ̀mí mímọ́? Ẹ wo ẹsẹ̀ tó tẹ̀lé yẹn ní ẹsẹ̀ 45. Ó ní ẹnu sì ya àwọn onígbàgbọ́, onígbàgbọ́ ti ìkọlà, iye àwọn tí ó bá Pétérù wá, nítorí tí a tú ẹ̀bùn ẹ̀mí mímọ́ sórí àwọn kèfèrí pẹ̀lú, nítorí wọ́n gbọ́, wọ́n ń fọ onírúurú èdè. Báwo ni wọ́n ṣe mọ̀ pé wọ́n a tú ẹ̀mí mímọ́ sórí wọn? Wọ́n ń fọ onírúurú èdè, wọ́n sì ń yin Ọlọ́run lógo. Nígbà náà ni Pétérù dáhùn wípé ẹnikẹ́ni a lè ṣòfin omi kí a má baptisi àwọn wọ̀nyí tí wọ́n ti gba ẹ̀mí mímọ́ bí àwa. Ó ní kí wọ́n gba ẹ̀mí mímọ́ bí àwọn, nítorí pé wọ́n ṣe kí ni, wọ́n gbọ́ tí wọ́n ń fọ onírúurú èdè. Nítorí náà a rí i pé àwọn wọ̀nyí wọ́n gba ẹ̀mí mímọ́, wọ́n sì fèdè fọ̀, nítorí pé fífọ̀ onírúurú èdè tó ń sọ yẹn ìfèdè fọ̀ ni. Ẹ já lọ sí èyí tó gbẹ̀yìn, ìyẹn ní Ìṣe àwọn Àpọ́sítélì orí 19, orí 19, orí 19. Ẹ já kà láti ẹsẹ̀ 1. Ó ní kó sì ṣe nígbà tí Àpólò àti wà ní Kọ́ríńtì, tí Pọ́ọ̀lù kọjá níhà ẹkùn òkè, ó wá sí Éfésù, ó sì rí àwọn ọmọ ẹ̀yìn, ó wí fún wọn pé ẹ̀yin á gba ẹ̀mí mímọ́ náà nígbà tí ẹ̀yin gbàgbọ́. Wọ́n sì wí fún wọn pé àwa kò gbọ́ rárá bí ẹ̀mí mímọ́ kan wà. Ó sì wí pé ǹjẹ́ baptísímù wo ni a ha baptísímù yín sí? Wọ́n sì wí pé sí baptísímù Jòhánù. Pọ́ọ̀lù sì wí pé nítòótọ́ à ń fi omi nítòótọ́ ni Jòhánù ń fi baptísímù ti ìrònú pìwàdà fa baptísì. Ó ń wí fún àwọn ènìyàn pé kí wọn kí ó gba ẹni tí ń bọ̀ lẹ́yìn òun gbọ́. Èyí ni Jésù Kristi.
Nígbà tí wọ́n sì gbọ́, a baptisi wọn ní orúkọ Jésù Olúwa. Nígbà tí Pọ́ọ̀lù sì gbé ọwọ́ lé wọn, ṣẹ̀rí báyẹn. Ní báyìí kí la tún rí o? A rí ìgbọ́wọ́lé, ìgbọ́wọ́lé, ìgbọ́wọ́lé wà níbí, ìgbọ́wọ́lé wà níbí báyìí. Nítorí náà ẹnu ẹ̀mẹ́ta ta àlàyé mẹ́ta ta àpẹẹrẹ mẹ́ta tá a ṣe yẹn, ìgbà méjì la rí ìgbọ́wọ́lé, ìgbà kan a rí i pé kò sí ìgbọ́wọ́lé. Nítorí náà kò ń ṣe pé bóyá ó di ìgbà dandan tí wọ́n bá gbọ́wọ́lé èèyàn kéèyàn tó lè gba ẹ̀mí mọ́, ṣùgbọ́n ọ̀nà tó fi fẹ́ wọ́pọ̀ jù òun náà ni nípa ìgbọ́wọ́lé. A rí i pé náà ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí kejì náà kò sẹ́nikẹ́ni tó gbọ́wọ́lé ẹnikẹ́ni tó yẹ pé wọ́n fi gba ẹ̀mí mọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú láti ka ibi tá à ń kà yẹn. Ẹsẹ̀ kẹfà, ó ní pé nígbà tí Paul sì gbé ọwọ́ lé wọn, ẹ̀mí mímọ́ bà lé wọn, wọ́n sì ń fọ èdè mìíràn, wọ́n sì ń sọ àsọtẹ́lẹ̀. Ṣé rí níbẹ̀ yẹn? Níbẹ̀ yẹn wọ́n fọ èdè mìíràn. Ibi báyìí, eléyìí pè ní kíni o? Ó pè ní onírúurú èdè, onírúurú èdè, onírúurú èdè. Ibi báyìí pè ní èdè mìíràn, èdè mìíràn. Nítorí náà nǹkan kan náà ni a lè pè ní èdè mìíràn, a lè pè ní onírúurú èdè, a lè pè ní èdè tuntun, èdè titun, a lè pè ní gbogbo àwọn nǹkan yẹn. Nítorí náà nípa ẹ̀mí mímọ́ ń làwọn nǹkan yẹn fi ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Tá bá wá padà sí níparí, tá bá wá padà sí ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí kejì, Ìṣe Àwọn Àpọ́sítélì orí kejì tí a gbìyànjú láti ṣàlàyé nínú àkórí ẹ̀kọ́ yìí gangan. Nǹkan kan wà tí mo fẹ́ pàkíyèsí wa sí ká tó parí ẹ̀kọ́ yìí lónìí. Tá bá wo ẹsẹ̀ 17 tí Pétérù ti ń tọ́ka sí àkọsílẹ̀ Jóẹ́lì, ó ní Ọlọ́run wípé yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́, èmi ó tú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo, sára ènìyàn gbogbo, ènìyàn gbogbo. Nítorí náà, ta ni Ọlọ́run ń fún ní ẹ̀mí rẹ̀, àti pé kí ni ìfẹ́ Ọlọ́run nínú fífi ẹ̀bùn ẹ̀mí rẹ̀ tàbí ẹ̀mí rẹ̀ jíǹkí wa gẹ́gẹ́ bí onígbàgbọ́? Ó fẹ́ fún gbogbo wa pátápátá. Nítorí náà kò sí ẹnikẹ́ni tó jẹ́ wípé Ọlọ́run ò ní èròǹgbà láti kún fún ẹ̀mí rẹ̀. Nítorí pé nǹkan tó wà nínú àsọtẹ́lẹ̀ tí a tọ́ka sí lọ́jọ́ yẹn ò ní wípé yóò kún ènìyàn gbogbo. Nítorí náà kò ń ṣe ìfẹ́ Ọlọ́run wípé àwọn kan wà tá a máa wò wípé àwọn yẹn wọ́n ní ìfàmì òróyàn, ààyè tí wọ́n yàtọ̀ o. Rárá, kò ń ṣe ìfẹ́ Ọlọ́run. Mi ò sọ wípé Ọlọ́run ò pe àwọn kan sí iṣẹ́ ìránṣẹ́ kan tó yàtọ̀ sí tàwa yòókù. Mi ò sọ, kò ń ṣe ìyẹn wípé a rí ìyẹn nù Bíbélì pé yàtọ̀. Ṣùgbọ́n nípa níní ẹ̀mí Ọlọ́run àti níní ẹ̀bùn ẹ̀mí Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run ò ní wípé yóò jẹ́ fún gbogbo ẹni tó bá gbàgbọ́ nínú Kristi. Ó ní fún gbogbo ènìyàn. Ó wá fi àmì méjì síwájú gbólóhùn yẹn, àmì méjì báyìí tí wọ́n fi máa ń sọ wípé nígbà tó sọ wípé gbogbo ènìyàn, gbogbo ènìyàn, kí ni ìtumọ̀ rẹ̀? Kí ló túmọ̀ sí? Kí ló ní lọ́kàn nígbà tó sọ pé gbogbo ènìyàn? Ó wá ṣàlàyé ẹ̀. Ẹ wo nǹkan tó ṣàlàyé. Ó ní wípé àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin, yẹn ni pé kò ní ní í ṣe pẹ̀lú wípé ẹnìkan jẹ́ ọkùnrin tàbí ẹnìkan jóbìnrin. Kò sí ẹnikẹ́ni tí Ọlọ́run ò ní í fún ní ẹ̀mí rẹ̀ tó bá ti gbàgbọ́, bóyá ọkùnrin ni o, bóyá obìnrin ni o, ènìyàn gbogbo. Ẹ̀já tún wò ó ní wípé lẹ́yìn ìgbà tó sọ pé àwọn ọmọ yín ọkùnrin, ó ní pé àti àwọn ọmọ ọ̀dọ́ ọmọkùnrin yín yóò sì máa rí ìran. Kí ni ìtumọ̀ ọmọ ọ̀dọ̀? Ọmọ ọ̀dọ̀ láyé ìgbà yẹn bí àwọn ẹrú ni wọ́n ń pè lọ́mọ ọ̀dọ̀. Nítorí náà ó ń sọ fún wa wípé kò ní ní í ṣe pẹ̀lú ìpele téèyàn bá wà láwùjọ. Gbogbo èèyàn lọ́lọ́run fẹ́ kún fún ẹ̀mí rẹ̀. Ó tún sọ wípé àti àwọn arúgbó yín kò ní ní í ṣe pẹ̀lú wípé èèyàn jẹ́ àgbà tàbí èèyàn jẹ́ ọmọdé tàbí èèyàn bá tiẹ̀ jẹ́ arúgbó. Gbogbo wa pátápátá ni Ọlọ́run ní lọ́kàn wípé òun fẹ́ kún wa fún ẹ̀mí rẹ̀. Ṣùgbọ́n kí la nílò? Ìgbàgbọ́ ni. Láti gbàgbọ́ ni. A ó rí i pé gbogbo àpẹẹrẹ tá a ṣe, àpẹẹrẹ mẹ́tẹ̀ẹ̀ta tá a ṣe yẹn, àwọn tó gbàgbọ́ ni Ọlọ́run kún wọn fún ẹ̀mí rẹ̀. Pàápàá jùlọ nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí kẹwàá, wọn ò tiẹ̀ nílò láti gbọ́wọ́lé wọn.
Bí wọ́n ṣe gbàgbọ́ báyìí, ẹ̀mí Ọlọ́run bà lé wọn, wọ́n sì ṣe kí ni? Wọ́n bẹ̀rẹ̀ sí fọ onírúurú èdè. Jésù Kristi á ràn wá lọ́wọ́. A ó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mìíràn nínú ẹ̀kọ́ tó ń bọ̀ lọ́la. Jésù Kristi ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.